Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá Takùtìjésù fi takú àwọn alákatakítí mùsùlùmí lẹ́yìn tí wọ́n rí fọ́nrán olóògbé Sheikh Ajani Bello níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àṣírí tó wà nídìí àyà àti kéwú tí àwọn àáfàá mùsùlùmí tí wọ́n máa ń ké. Kí wàá ní bàbá Takùtìjésù sọ nípa àwọn ọ̀rọ̀ tó kan olóògbé Ajani Bello? Bàbá yìí sọ̀rọ̀ nípa àáfàá mùsùlùmí kan tó máa attack bàbá Ajani Bello, tó tún attack Aláàfin Ọ̀yọ́ nípa kan pé ẹlẹ́bọ ni, pé inú iná ló ń lọ. Bàbá Takùtìjésù wá sọ àwọn nǹkan táwọn dì mú nínú ọ̀rọ̀ bàbá Ajani Bello. Kí ni wọ́n sọ nípa àwọn èpè bàǹbàbàǹbà tí Sheikh Ajani Bello máa ń ṣẹ́ nígbà ayé wọn nù wáàsí lóríṣìíríṣìí? Kí ni wọ́n sọ fún àáfàá Akéwùgbà Gold pé kí wọ́n ṣe nípa àwọn èpè tí àwọn àáfàá máa ń ṣẹ́ lóríṣìíríṣìí, pé ṣé èpè máa yanjú gbogbo ohun tó ń ṣẹlẹ̀? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ń fa ayé àkùránì lójú yín, ẹ wàá máa mi rí báyìí. Wọn àwọn èèyàn ó ṣe bẹ́ẹ̀ gbọ́ ni, wọn ò ní mọ̀ pé wèrè ní jẹun lórí yín lẹ́fí mi rí wọn gbọ́.
Alámútàrà.
Please come again, sir.
Tá a bá ń fa ayé àkùránì lójú yín, ẹ wàá máa mi rí báyìí. Wọn àwọn èèyàn ó ṣe bẹ́ẹ̀ gbọ́ ni, wọn ò ní mọ̀ pé wèrè ní jẹun lórí yín lẹ́fí mi rí wọn gbọ́.
Alámútàrà.
All right, no wonder. Àṣé gbogbo lárúbáwá yẹn, àṣé wọn ò gbọ́, wèrè ló ń jẹun lórí wọn. Bàbá, Ọlọ́run àtẹ̀yìn sáfẹ́fẹ́ rẹ̀. Bàbá rí àṣìṣe kan tàbí kejì lọ́wọ́ yín, Ọlọ́run kó bá wa parẹ́. Ilé àtọ̀nà yín, Ọlọ́run kó tún ṣe o. Ah! Ohun kan tí mò ń sọ onílé, mi ò rí fídíò kí bàbá yìí tó kú, ó dùn mí lọ́pọ̀lọpọ̀. Àní Kùránì yìí ò yé wọn, lárúbáwá yìí ò yé wọn. Ìdí rèé tí wọ́n tún ṣe fò sí Bíbélì, tí wọ́n tún lọ ń ka Bíbélì lódòdì. Ẹ̀sìn tó fọdún 6, 4, 5 kọ́ tí ò yé ẹ, tó tún bọ́ sẹ́sìn ẹlẹ́sìn. Bàbá yìí sọ̀rọ̀ lẹ̀, ó kàn jẹ́ pé wọ́n ṣe àwọn àtúnṣe ìkọlọ́jọ́ tó dé. Mo kí yín o, bàbá Sheikh Akeugba Gold, Olúwa kó jẹ́ kọ́dún jìnnà síra wọn. Mo rí pé àwọn ọ̀rọ̀ kan kàn yín nínú àwọn ọ̀rọ̀ yìí. Mo rí pé ẹ̀ ń tara gidi nígbà táwọn èèyàn kan ń sọ̀rọ̀ òdì sí bàbá àáfàá àgbà Sheikh Muideen Ajani Bello. Lẹ́ẹ̀kan sí, k'Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ṣé ẹ rántí pé bàbá ẹ̀ ló lọ ṣe wáàsí níbi òkú bàbá Aláàfin Ọ̀yọ́? Kò sẹ́sẹ̀ ń bẹ o. Nígbà tí wọ́n darí kù ń bẹ̀, ìkan nínú àwọn àáfàá yín, àwọn ọmọ yín tó ń sá kiri báyìí, tó bọ lébọ̀nà jẹ́, tó tún ti sá lọ. Ṣé ẹ mọ̀ pé ìgbà yẹn ló ti sọ wípé Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́bọ ni, inú iná ló ń lọ? Ṣé ẹ mọ̀ pé gbà yẹn náà ló attack bàbá Àjàní Bello? Táwọn oníṣẹ̀ṣe bá wá attack yín lórí ikú bàbá, iṣu ẹni ló tọwọ́ ẹni bí kò sà. Àwọn èèyàn yín ti balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, òbílẹ̀ jẹ́, ayé àtọ̀run ni wọ́n. Ṣe rí wọn bá tá a sì ń sọ, a sì ń sẹ́nu kù nítorí ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wa díẹ̀díẹ̀. A sì ń bọ̀ wá kásọ kó lójú eégún. Tẹ́ mọ̀ pé àwọn tí wọ́n pera wọn láàfáànù mùsùlùmí yìí, òbílẹ̀jẹ́ ayé àtọ̀run ni wọ́n. Àwọn ò fẹ́ mọ̀ bóyá àfáà súnà àbí ti súfì àbí wọ̀rẹ́fà tó wù kó jẹ́. Ṣùgbọ́n tí mo dì múnú ọ̀rọ̀ bàbá yìí ni pé tá wọ́n bá ń ka lárúbáwá, wọ́n máa mírí, wọ́n máa Allahu Akbar, àṣé wèrè ló ń jẹun lórí wọn. Ẹyọ kan ṣoṣo tí mo rí inú ọ̀rọ̀ bàbá yìí, torí kò sẹ́ni tí ó wà ayé tí ò ní láṣìṣe tiẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ó lágbára.
Ẹyọ kan ṣoṣo, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ikú ti ṣàfọ̀mẹ́ ẹ̀. Kí ni nǹkan náà? Kò sí wàásí tí bàbá yìí máa ṣe tí wọ́n à ní ṣépè. Gbogbo àwọn ìjọba tí wọ́n ń bá wa bá wí, tèpètèpè ni.
Wọ́n bọ́ sórí àwọn ọmọ onítíátà, àwọn celebrity tí wọ́n ń wọṣọ, tí wọ́n ń fi ara lẹ̀, instead tí wọ́n bá ní fi wáàsí gbà wọ́n níyànjú. Ah, mo wo episode yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Èpè ni bàbá wa bá wa ṣẹ́ gidi gan pé ọmọ tó bá mọ ọmú wọn ò ní jèrè. Ah, bá gbé báyìí lẹ́sìn present ẹ̀sìn mùsùlùmí, ta ni ó kù ń bẹ̀ tó bá yá? Ẹ máa wo fúchọ́ o pé nǹkan padà ṣẹlẹ̀. Àwọn ọmọ tó ń dirun sórí tí wọ́n fi earring sétí tó jọkùnrin, mo wo episode kan tí bàbá ti sọ̀rọ̀ sí wọn. Wọ́n tún fún ọmọ yẹn lẹ̀, wọ́n tún wá fún àwọn òbí wọn lépè pé àwọn òbí wọn ò ní jèrè wọn, pé àwọn èpè ti pọ̀ jù. Wọ́n ń sọ eléyìí kí bàbá wa Akéwùgbà Gold kó correct àwọn àfa àwọn tó kù. Sẹ́rí wá sí tẹ́yìn máa ń ṣe, bàbá Akéwùgbà Gold, kò sí onítọ̀hún àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, kò sẹ́ni tó máa gbọ́ wá sí yín tínú rẹ̀ ò ní dùn. Yàtọ̀ sí ẹ̀sìn, èèyàn mọ̀ pé òun gbọ́ ọ̀rọ̀ tó ní ìtumọ̀, tó ní làákàyè, ọ̀rọ̀ tó lè yí ayé ẹni padà. Bàbá wa ń ṣépè fún gbogbo ìjọba àti olórí Nàìjíríà àti ní tíátà àti ẹlẹ́sìn kejì àti gbàtàwó tá a bá ń fẹ́ pè sí wọn, níjọ́ wo Nàìjíríà fẹ́ dáa? Amẹ́ríkà máa jí. God bless America. Ìwà burúkú dẹ̀ wà lọ́wọ́ wọn. God bless America, God bless America. Èpè fún Nàìjíríà, èpè fúnjọba, èpè fún gómìnà, èpè fún chairman, èpè fún mínísítà, èpè fáwọn àfáà, èpè fún àwọn wòlíì, èpè fẹ́lẹ́bọ, èpè gẹ́ngẹ́ ọ̀jọ̀rẹ́ o. Bàbá Akéwùgbà Gold, yóò dáa fún yín. Ibi tí bàbá ṣiṣẹ́ dé tó kù díẹ̀ káàtó sí, Ọlọ́run ó tì yín lẹ́yìn láti túnṣe. Gbogbo ìgbésẹ̀ àtúnṣe tí Ọlọ́run tì yín lẹ́yìn láti ṣe, tí àwa náà ń dọ́gbọ́n pé ká tiẹ̀ lè mọ́wọ́ pẹ̀lú ẹ̀, bọ́lọ́run bá sọ pé àkókò àtúnṣe tó, a ó rí ṣe. Bí ọba dẹ̀ tí ì tó, fàákájà yẹn ó máa tẹ̀ wájú ni. Gbogbo ohun tó ń kálukú tọ́jú pamọ́ sílé, a wà bẹ̀rẹ̀ sí yọ ọ́ jáde. Yóò dára fún yín o, ọkàn wa ó balẹ̀. Gbogbo olólùfẹ́ Takuti Jésù ti fi ẹ̀ má bínú pé mi ò kí yín. A kú múra ọdún, ọdún ayabo, ọkàn wa ó balẹ̀. Asàlámù aláìkùm. Kọ́lọ́n kó forí jòkó ọ̀run bàbá Sheikh Ajani Bello. Ẹ̀sùn rẹ o, ilé àtọ̀nà yín, Ọlọ́run yóò mójútó o. Gbogbo ẹbí, mo gbàdúrà fún yín o, àní rí tẹ̀lé ń tẹ̀lé o. Ẹ ṣé púpọ̀.
Tó òun lẹ ti gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa, báwo lẹ ṣe rí i sí? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.